Gbajúmọ̀ ọba ilẹ̀ Haúsá kan tó jẹ́ ọ̀kan pàtàkì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nínú gbogbo àwọn ọba, ìyún Emir ilẹ̀ Haúsá, ìyún Emir ìlú Minna ní ìpínlẹ̀ Niger, Alhaji Umar Farouk Bahago, ó mà ti tú àṣírí ńlá nípa ìjọba ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari àti ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mímọ̀ pé Tinubu ń gbìyànjú, ẹ̀dìẹ ńlá gùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká mọ̀ o, àti pé ká ní àwọn agbẹnusọ Tinubu, ìyún àwọn spokesperson, wọ́n ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe ni, ó lọ́pọ̀ ọmọ Nàìjíríà ní ò ní máa bú Tinubu tàbí gbé e ṣépè lásìkò yìí, nítorí pé wọn yóò ti rí àwọn iṣẹ́ ribiribi tó ń ṣe ní ìta. Lásìkò tí Emir ìlú Minna tó ń sọ̀rọ̀ níbi ètò tí iléeṣẹ́ tó ń rí sí ìròyìn àti ìlà aráàlú lọ́yẹ̀, Ministry of Information and Orientation, èyí tí Alhaji Mohammed Idris tó jẹ́ alákòóso ẹ̀, inú ètò tó gbé kalẹ̀ láti jẹ́ kí àwọn aráàlú Minna kí wọ́n mọ̀ nípa nǹkan tí ìjọba Tinubu ń ṣe fáráàlú, ìní Emir ìlú Minna tí Àdéní Minna, ìyẹn Àdéní ìlú Minna, Alhaji Maikudi Achaza tó ṣojú fún, ló mà ti tú àṣírí pé ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀ pé òbítíbitì owó tí ò ṣe fẹnu sọ ní ìjọba Buhari náà mà kó jẹ lórílẹ̀‐èdè yìí. Ó ní Tinubu ti rí àwọn àṣírí náà, ó ṣẹ̀ṣẹ̀ rí báyìí ni àwọn owó ọ̀hún ló sì ń dọ́gbọ́n fọwọ́gbọ́n gbà padà. Ó ní gbogbo àwọn eléyìí ìní Tinubu ń ṣe lọ́wọ́ láti lè rí owó ṣèjọba. Kódà ó ní nígbà tó yọ sọ́bsidì tó fa ìnira fún Nàìjíríà, ó láwọn ètò oríṣiríṣi ní Tinubu tó ti ṣe. Ó ní ṣùgbọ́n nítorí pé àwọn agbẹnusọ ẹ̀ tó yẹ ká máa ṣàlàyé ní èdè abínibí, ìyún èdè Yorùbá, èdè Ìgbò àti èdè Haúsá fáwọn èèyàn, oní òyìnbó ni wọ́n lọ ń sọ bí ọ̀pẹ́ rẹ̀, tí kò jẹ́ káwọn mẹ̀kúnnù kan tiẹ̀ rí nǹkan tí Tinubu ń ṣe àti gbogbo ètò tó ń ṣe. Ó wá bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà wípé Buhari ó bà nǹkan jẹ́ o, wọ́n jí nǹkan gidigidi nínú ìjọba yìí, ó sì ní gbogbo ẹ̀ ní Tinubu ń ṣẹ̀ṣẹ̀ ń gbà padà, àti pé báwọn ọmọ Nàìjíríà wọ́n bá lè ní sùúrù fún Tinubu, olódà òun lójú wípé àyípadà yóò padà dé bá orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́.